To be touched. You have 7 minutes to get here, or else. One, two, three. You have 7 minutes to get here. If you don't get here in 7 minutes, I'll do it myself. I'll satisfy myself by myself. And if I do that, I'm not going to need you in like another
Ẹ̀yin tèmi alálùbáríkà, welcome back. Thank you for joining me. If you are watching this on TikTok, please watch the full on YouTube or Facebook. Follow me on TikTok, follow me on TikTok, follow me on YouTube, follow me on Facebook. God bless you. Follow me on Instagram. Thank you, my beloved. Thank you. Ẹ̀yin tèmi, thank you always. Mo appreciate, mo appreciate, mo appreciate. Ẹ̀yin náà rí title, Kayanmata versus Jarumai Empire. Ṣẹ́yìn ni mọ obìnrin tí wọ́n ń pè ní Jarumai? Jarumai ni obìnrin tó ń ta Kayanmata online tó popular. You know, one time she became a celebrity lórí àwọn Kayanmata. In fact, àwọn prices ti tiẹ̀ ó wà exorbitant. Ó ta àwọn Kayanmata mi ní 500,000. Ẹ̀rù Ọlọ́run bà mí. Yes, òun ló kọ́kọ́ showcase Gorontula. Òun ló kọ́kọ́ showcase Gorontula. Bá a tiẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ Gorontula tí wọ́n show ní online, irọ́ ni. Bá a tiẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ Gorontula tí wọ́n show ní online, irọ́ ni. Nítorí pé kí ni? Gorontula ó máa ń fà bẹ́ẹ̀, kò kí ń fà bíi pé igi ọ̀gbọ́lọ́. Kò kí ń fà bí egbò ọ̀gbọ́lọ́. Kò kí ń fà bẹ́ẹ̀. Ó máa fà tipọ́n tipọ́n tipọ́n. Àá, ẹ bẹ̀rù Ọlọ́run, gòrò tó lè síbẹ̀. Ẹ̀yin tí tèmi, that is that. Ẹ Kayanmata, mo ti sọ lórí fídíò kan rí. Meaning Kayanmata, ó là ń pè ní ẹrù obìnrin. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin Ìgbò, kí ló dé tẹ́ bà Kayanmata jẹ́ fáwọn oní Kayanmata? Kayanmata èso oògùn abẹ́nú gọ̀ǹgọ̀. Kí ló? Okay, simply ẹrù obìnrin, ẹrù obìnrin. Kaya things, mata women. Ìgbà wo ni women things àbí things women? Ìgbà wo ló di oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ tẹ́ fi ń fa orí ọkùnrin? So gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò mi lénìí, tí wọ́n bá ní ẹ ó ṣe Kayanmata, that is less words o. That is cheap words. Wọn ò fẹ́ kẹ́ ẹ mọ̀ ní o. Kayanmata kọ́ nìyẹn. Oògùn, oògùn. Àwọn míì lọ ń ṣe oògùn nínú odò, nínú odò. Àwọn míì ń ṣe oògùn lọ́dọ̀ àwọn bàbá o. Wọ́n wá ní Kayanmata ni. Ní kí ló pa babaláwo papọ̀ mọ́ Kayanmata? Babaláwo béèrè lọ́wọ́ yín pé kí ló kàn pẹ̀lú Kayanmata? Yes, tí wọ́n bá ti wá kárú àwọn oògùn yẹn mọ́ àwọn obìnrin lọ́wọ́, wọ́n á wá sọ wípé Kayanmata ni. Kayanmata originally, ibi tó ti originate come from, òun ni marriage. Tí ọmọbìnrin bá fẹ́ ṣe marriage nílẹ̀ Haúsá, mọ̀mọ́ rẹ̀ ó di ẹrù. Mọ̀mọ́ rẹ̀ ó di ẹrù, yes, nílẹ̀ Haúsá. Mọ̀mọ́ ó di ẹrù nínú lókun. Mọ̀mọ́ ó di bẹ́ẹ̀dì. Mọ̀mọ́, yes, àwọn mọ̀mọ́ mi di fridge, wọ́n ó di television, wọ́n ó di chair, wọ́n ó di gbogbo àwọn nǹkan tí wọ́n lè fi decorate inú ilé, tí inú ilé máa kún to the brim. Òun ni wọ́n ń pè ní Kayanmata. Ẹ wá, ẹ wá wo káyà ọmọ mi tó ń lọ ilé ọkọ, òun ni Kayanmata. Níjọ́ marriage náà, ọkọ rẹ̀ náà ó tún kó àwọn ẹrù wá. Pé tó, àsàdáàkí. Lẹ́yìn ìgbà tó bá mú sàdáàkí wá, á tún kó ẹrù wá ní ọkọ. Àpàtì, àpàtì, àpàtì. Àwọn Haúsá máa ń sọ wípé wọ́n máa fi ń yangàn. Àpàtì bọ́kọ̀ ẹ̀, àpàtì tọkọs, àpàtì goma sha biyu. Àwọn Haúsá máa fi ń yangàn ni. Òun ni Kayanmata. Nínú gbogbo àwọn kaya yìí, pant ó wà ńbẹ̀, bra wà ńbẹ̀, eye pencil, kí lórúkọ rẹ̀, perfume lóríṣiríṣi, powder lóríṣiríṣi, lipstick lóríṣiríṣi, àwọn aṣọ oríṣiríṣi, àwọn aṣọ tó dáa, tó dáa, tó dáa, tó lówó. Ó depend bí ọkọ ṣe rich sí, level by level. Yes, àwọn ìborùn lóríṣiríṣi, hijab lóríṣiríṣi, even jewelries. Ó depend bá ṣe lówó sí. Ó mọ̀ ní Kayanmata o. Ó mọ̀ là ń pè ní Kayanmata o. After a while, gradually, gradually, ó wá graduate débi pé nínú ṣọ́ọ̀bù, à ń pa àwọn ṣọ́ọ̀bù yẹn ní Shagon Sunna. Irú ṣọ́ọ̀bù tiwa báyìí, Shagon Sunna ni. Ṣọ́ọ̀bù Shagon Sunna, ibi tí ìyàwó ti ń tọ́jú ara ẹ̀ fọ́kọ ẹ̀. Ibi tí ìyàwó fi ń tọ́jú ara ẹ̀ fọ́kọ ẹ̀. Mo ò sọ pé oògùn kẹ́ fi ọkọ ṣe dìndìnrìn.
Ẹ̀yin tèmi,
Nínú ṣọ́ọ̀bù yìí, most of the things tí wọ́n tí wọ́n ń tà nínú ṣọ́ọ̀bù yìí, most of the things tá à ń tà nínú ṣọ́ọ̀bù yìí, most of the things tá à ń tà nínú ṣọ́ọ̀bù yìí, òun ni libido, òun ni tightening, Generally, àwọn powder, àwọn eye pencil tó máa jẹ́ kí ojú gúnrégé fọ́kọ, tọ́jú ara rẹ fọ́kọ rẹ.
oyin ni, oyin tóbìnrin. So ẹ patronize wa. Ẹ patronize wa.
Nǹkan tí wọ́n wá sọ káyámátá dà nìyẹn ní àwọn Haúsá. Tó bá sọ pé ṣáàgùn káyámátá, ó ti mí pé ṣáàgùn súnà tí àwọn obìnrin ti ń tọ́jú ara wọn fún ọkọ wọn, kìí ṣe mẹ́ẹ̀ẹ́, kìí ṣe oògùn o, kìí ṣe oògùn. Nísìn ilẹ̀ Yorùbá, ẹ wá mọ orúkọ oògùn tí yín pè mọ́ sí, ẹ sọ oògùn tí yín di káyámátá. Nílẹ̀ Igbo, Igbo people, yes. What do you call all those medicine that you do for men? You don't have name again. Igbo people don't have names again. Igbo people don't have names. They call all those ojuju medicine. You don't have it. Otomopo, otomopo. You don't have name again. All those names now bear kayamata. Yes, Yoruba state. Yes, you know ogun, no ogun from babalawo anymore. Kò lórúkọ mọ́. Ẹ ti tà fún Haúsá, ẹ ti sọ pé kayamata ni gbogbo ẹ̀. Kayamata náà ni èyí tí wọ́n fi ń gba destiny èèyàn tó jẹ́ pé wọ́n lọ mú wá láti ìsàlẹ̀ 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 Yorùbá. Èyí tí wọ́n fi ń gba kádàrá àwọn tó lọ mú wá ní ìsàlẹ̀ ìsàlẹ̀ àwọn Ìgbò. Èyí tí wọ́n fi ń gba kádàrá náà tó láti ìsàlẹ̀ ìsàlẹ̀ àwọn Haúsá, Adamawa State, ọmọ Maiduguri, wọ́n ti lọ mú ògùn yẹn wá. Òun náà ni wọ́n ń pè, gbogbo náà wọ́n ń pè ní kayamata. Kí lórúkọ wo lẹ́ ń pè ní Yorùbá? Kò lórúkọ mọ́, ó ti di kayamata. Orúkọ wo lẹ́ ń pè nílẹ̀ Ìgbò? Ó ti di kayamata. Ọ̀pọ̀lọpọ̀ oògùn abẹnú gọ̀ǹgọ̀ náà, ìsàlẹ̀ náà wà ti ń kó wá. Gbogbo ẹ̀ ló di kayamata. So don't be deceived. Wọ́n ti borúkọ yẹn jẹ́ fún àwọn olórúkọ. Wọ́n ti bà kayamata jẹ́. Tí wọ́n bá rí èèyàn nísìnyí pẹ̀lú ọṣẹ dúdú, kí ló kan Haúsá pẹ̀lú ọṣẹ dúdú? Ọṣẹ dúdú, wọ́n pè ní kayamata. Kí ló kan Haúsá pẹ̀lú gbẹ́rẹ́? Gbẹ́rẹ́, wọ́n pè ní kayamata. Kí ló kan Haúsá pẹ̀lú ọ̀sanyìn? Wọ́n pè ní kayamata. So mo kàn fẹ́ kẹ́ ẹ differentiate ní kẹ́ ẹ mọ kúnlẹ̀kúnlẹ̀. So àwa sọ ti Jarumai. Gbogbo àwọn tó bá mọ obìnrin Jarumai, ẹ wo ara rẹ̀, ṣé kò wọ lẹ̀kẹ̀ sídìí? Ṣé lẹ̀kẹ̀? This video, I'm sending it to Jarumai people. Hope she doesn't have beads. Torí wọ́n ní ó wà ní psychiatric hospital ní Karu. Yeah, well, mi ò mọ, alleged, because èmi ò rí, but news has it that ó wà níbi tó ti ń tọ́jú ẹ̀ ní Karu. Wọ́n ní even sef ó ń dárúkọ pé kán wá dùn, kán wá dùn, kán wá dùn. Ó máa rí bẹ́ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti lò. Àwọn people yìí, wọ́n ti lọ beyond kayamata. Àwọn ti sín tiwọn. But tó bá yẹ pé tí wọ́n sín ni, tó bá yẹ pé sínsín ni, yes, people of Jarumai, maybe ẹ̀ ń gbọ́, tó bá yẹ pé lóòótọ́ ló ń kígbe, ó ń kígbe kán wá nàkún, kán wá nàkún, yes, ó better. Èyí tó bá yẹ pé èyí tó ti sín ni, ìtọ̀dájú ló máa wash yẹn lọ, ìtọ̀dájú. Tó bá jẹ́ pé ó wọ bead ni, let them remove the beads, let them remove the beads, and that is all. And kó wá máa fún ní omi òrombó, omi òrombó, yes, kó máa fún mu omi òrombó, not even tó bá yẹ pé ó depend level by level ni. Tó bá yẹ pé level ẹ̀ ṣì kéré, kán máa fún òrombó sínú omi, kán máa fún mu. Tó bá jẹ́ pé level ẹ̀ high, kí wọ́n extract juice òrombó, kí wọ́n máa fún mu. If you don't understand Yoruba, what I'm saying, Jarumai, yes, tó bá, if it's true she's shouting all those "Knack me, knack me, knack me," if she's wearing beads, remove the beads. You know these women, because of their desire with knack, they go as far as, they go beyond kayamata. They go as far as inciting. Yes, gbẹ́rẹ́, mark. They will put mark all in the name of knack. You understand? If it's that one, what will neutralize it is early morning urine. Early morning urine. Yes, let her just drink half and use the other half to bath. Let her early morning urine in a container, divide into two. Yes, I believe you understand the other how she's going to use it. I must not use all my mouth to say it. Yes, if the case is still worse and she's shouting, look for lime. Take some lime, extract it in water. That is if it's mild. Extract it in water. Let her drink at least for 7 days. If it's very serious, if it's a serious matter, just extract the juice of lime. Let her be drinking. Let her drink it morning, afternoon, evening for like 7 days. All those things will come down. Don't forget, I mentioned early morning urine. I mentioned if there's a bead, look around her. If there's anything she's wearing, let her remove it. Then you use lime water or lime juice.
Then again, ẹ̀yin èèyàn, don't forget, this may not be as a result of those things she used o. This may not be as a result of those things she used. This may also be as a result of bóyá wọ́n ti lò ó, bóyá wọ́n ti lò ó, bóyá wọ́n ti, you understand? Bóyá wọ́n ti lò ó, but gbogbo attention àwọn èèyàn sọ wò pé maybe what she has used. So I've given almost how many options now. Then another thing ni pé wọ́n ti gbáyàn jù, wọ́n ti gbáyàn jù. Kí lẹ̀ ń tà ẹ́? Káyámátà wo lẹ̀ ń tà? 500,000, 1 million, what? So all those things, it will not ask. Káyámátà 300,000, you understand? All those, gbogbo arú àwọn yẹn, ó máa béèrè náà. It will ask. Eléyìí originally wọ́n gbáyàn ni. This is like bóyá wọ́n gbáyàn, like dúbì eléyìí, dúbì, wọ́n dúbì èèyàn ní eléyìí. It's too much. So all these things we tell, but whatever the case may be, all those things, gbogbo nǹkan tí mo ti mention as solution, let them use it for her, and inshallah, inshallah, she'll be okay, she'll be okay. I decided to mix this English and Yoruba so that at least for our people that cannot hear Yoruba, they'll be able to pick little of my English. This is On Point by Two, using my words for this. Bye for now.